Pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, ó ṣeé ṣe kí ìjà kó ṣẹlẹ̀ láàrin ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Owóadé, Owóadé àkọ́kọ́, àti Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ipò alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó dá awuyewuye ńlá sílẹ̀ lọ́sẹ̀ tó kọjá, tí àwọn tó súnmọ́ ààfin Ọ̀yọ́ àti Aláàfin Ọ̀yọ́ tí wọ́n sì ń sọ pé ó ṣeé ṣe kí Aláàfin, kí kábíyèsí gbé gómìnà Ṣèyí Mákindé lọ sí ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ náà. Ẹ rántí wípé lọ́sẹ̀ tó kọjá ìní ariwo máa sọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èèyàn lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá, nítorí ọjọ́ náà ìní Ṣèyí Mákindé tó jẹ́ olórí oko káfàtà fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ló ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí wọ́n jókòó tí wọ́n ṣèpàdé pọ̀ láti bí ọdún díẹ̀ sẹ́yìn mọ́, tó sì jẹ́ pé níṣe ni Ṣèyí Mákindé ló jí ìgbìmọ̀ náà, ló jí ìdìde padà pé kán bẹ̀rẹ̀ ìpàdé. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ wá kù sí ni pé ta ni yóò jẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba náà. Èyí ni gómìnà Ṣèyí Mákindé ló fòpin sí lọ́sẹ̀ tó kọjá yìí nígbà tó kéde wípé láàrin Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ àti Aláàfin Ọ̀yọ́ ni wọn yóò ti máa pín ipò alága náà, àti pé wọn yóò máa gbé kiri láàrin ara wọn ní ọdún méjì méjì. Èèyàn pé bí kan bá lọ́dún 2, èmi yóò lọ́dún 2, èmi náà yóò lọ́dún 2, tí wọn yóò sì máa yí ipò láàrin ara wọn bẹ́ẹ̀. Gómìnà Ṣèyí Mákindé wá ní kóun tó kéde irú ìgbésẹ̀ yìí, ó lóun ti fọ̀rọ̀ lọ àwọn bàbá mẹ́tẹ̀ẹ̀ta náà, èèyàn Aláàfin Ọ̀yọ́, Olúbàdàn àti Ṣọ̀ún. Ó ní gbogbo wọn náà ìní wọn fọwọ́ sí nǹkan tí òun ṣe. Ṣùgbọ́n kò ju wákàtí díẹ̀ lọ tí gómìnà Ṣèyí Mákindé tó ṣe ìkéde yìí, tó sì kéde pé Olúbàdàn ilẹ̀ Ìbàdàn àsìkò yìí, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́, òní yóò kọ́kọ́ bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ fọ́dún 2. Níṣe ni Aláàfin Ọ̀yọ́ ni ló máa sọ̀rọ̀ lẹ́yìn wákàtí díẹ̀ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ tó fi àtẹ̀jáde síta láti sọ̀rọ̀ lórí nǹkan tí gómìnà Ṣèyí Mákindé ṣe. Nínú àtẹ̀jáde tí kábíyèsí fi síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Bọ̀dé Dúrójayé, ló ti jẹ́ kó di mọ̀ pé kò sóòótọ́ nu tí Mákindé sọ. Ó ní kò sí ibì kankan tí Mákindé ti fọ̀rọ̀ lọ òun pé kóun máa pín ipò alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin Olúbàdàn àtòun àti Ṣọ̀ún. Aláàfin lòun ò mọ̀ sí eléyìí rárá. Bẹ́ẹ̀ ni Aláàfin jẹ́ kó di mọ̀ pé n tóun fẹ́ òun ti kọ sí lẹ́tà sí gómìnà Ṣèyí Mákindé. A gbọ́ pé inú bí Aláàfin ọ̀pẹ́ nígbà ayé Aláàfin Ọ̀yọ́ àná, ìyún Ọba Lámìdí Adéyẹmí, òní kábíyèsí ni alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ títí ayé tẹnikẹ́ni kì í bá dù ú, àti wípé gbogbo lẹ́tà tí Aláàfin Ọ̀yọ́ àná bá kọ ló máa ti ń fi síbẹ̀ pòun ní alága láéláé tí wọn kì í bá dù ú. Wọn ní Aláàfin Ọ̀wọ́adé wa ń jẹ́ kó dímọ̀ pé ṣéǹgbà tí Aláàfin ti wàjà báyìí, wọ́n rò pọ́n lè da gbogbo ẹ̀rú àti pòun ò ní sọ̀rọ̀. Eléyìí ni wọ́n ló ń bí kábíyèsí nínú, tá a sì gbọ́ pé ó ṣeé ṣe kó gbé ọ̀rọ̀ náà kó gbé e lọ sí ilé ẹjọ́ láti gbà wípé òun nìkan ni kó máa jẹ́ alága fún gbogbo ọba ìpínlẹ̀ Ọ̀yọ́ títí ayé.